Genesis, mo jáde fún ẹ nígbà yẹn, ṣé o rántí? Ìgbà yẹn o ṣe ẹrú owó, ẹrú owó mi ìmọ̀ owó tí Àjàyí ń gbé fún ẹ. Yìí tí mo ṣe jáde fún ẹ níjọ́ tó lọ sí London yẹn, tó lọ bá wọn ṣàjọ̀dún yẹn, ṣé o mọ̀ pé o ò wọṣọ ìjọ mímọ́, aṣọ kérúbù ló wọ̀? That pissed me off. Ìyá yẹn ní kó má wọṣọ ìjọ mímọ́, kó wọṣọ Christ love, love Christ, aṣọ wọn ló wọ̀. You deny Celestial Church. Ìgbà yẹn mo jáde fún ẹ pé ìwọ gan ti gbàgbé wípé olùṣọ́ àgùntàn ló jẹ́, ṣùgbọ́n obìnrin yẹn sì just a user. Ó tiẹ̀ dúpẹ́ tí ò rí kádàrá rẹ̀ lò. Mo ṣe ń gbọ́ ni. Onígbà tí o wà ní ìtìmọ́lé, Esther Ajayi kò béèrè rẹ, kò lè béèrè àwọn ẹbí ẹ, kò lè béèrè ẹ. Ọmọ mi Genesis kò lè béèrè ẹ. Wọnú ìjọ ẹ kò wò ó, ò lówó tó Esther Ajayi, ṣùgbọ́n orí ọ̀fẹ́ Ọlọ́run tó wà lára rẹ ó ju ti Esther Ajayi lọ. Ìpawọ́pọ̀ àwọn ẹlẹ́yẹ, àwọn oníṣẹ́ òkùnkùn mọ́ àwọn alàgbà sẹ̀lẹ̀ kọ̀ọ̀kan, àwọn ni wọ́n kó bẹ́ẹ̀ nígbà yẹn, tí mo dẹ̀ mọ̀ pé mo dẹ̀ sọ Esther Ajayi wà nínú ibẹ̀. Ó kọ́pì ẹ̀ náà lòun náà ṣe lọ kọ́ ṣọ́ọ̀ṣì alárinrin tó kọ́, ṣùgbọ́n ó ń fowó ra àwọn èèyàn wá. Bẹ́ẹ̀ ni èyí tó máa ń gbé vacancy síta, choir wanted, this salary per month, church water. Ṣé èèyàn máa ń ṣe wọ́n sọ pé choir ń ṣe ẹbí kínní because kò lérò, torí pé kò sẹ́mi Ọlọ́run ní ara rẹ̀. Ó bá àbò dáhùn, kò sí ẹ̀mí Ọlọ́run kankan. Bíntù lorúkọ rẹ̀ tẹ́lẹ̀, mùsùlùmù ni bí mo ṣe sọ, ọmọ ọ̀dọ̀dún dẹ̀ ń ṣe lọ́dọ̀ àwọn. Mo tẹ̀tẹ̀ rántí gbàgbé àwọn fámìlì yẹn, wọ́n dárúkọ fámìlì yẹn náà fún ìgbà tó gbéṣẹ́ ìwà gbà yẹn. Gbẹ̀yìn làwọn èèyàn ṣe wí pé all of a sudden ló ti rí owó tó ń ná. Ó yà mí lẹ́nu gidigidi torí ò sọ kínní síta fún wa pé gbogbo ìgbà tí ó wà ní ìtìmọ́lé, ẹni tó mú gẹ́gẹ́ bí ìyá, ẹni tó ní kókó sáré kó bọ́ṣọ Celestial lẹ̀, kó wọṣọ ṣọ́ọ̀ṣì òun, kó lọ sí London, ó gbọ́, ó respect ẹ̀, ó sì gbọ́ tẹnu ẹ̀, ó lọ. Bíbélì sọ wípé láàrin ẹ̀gún lọmọ Ọlọ́run máa máa dàgbà. Wọ́n ní tíjọ́ tí ọ̀tá èèyàn bá ti fojú hàn kò lè pani mọ́. Game of jealousy ni. Ọ̀tọ̀ ní kéèyàn lówó, ọ̀tọ̀ ní kéèyàn lórí èrò, ìwọ lórí èrò, ebi ò sì pọ̀. Continue n tó fa ibẹ̀ yẹn nìyẹn. Alàgbà akérúbù kan pè mí ní last year, ẹni tí gbogbo èèyàn mọ̀ ní, I don't mention people's name, ó yẹ kẹ́ ẹ lè mọ̀ bí mo ṣe máa ń ṣiṣẹ́, bó ti má sọ̀rọ̀ yìí, Esther máa mọ ẹni tí mò ń sọ. Esther òkú tó mi lọ́jọ́ orí, ṣóye yín. Alàgbà ní ẹni òun náà speaker ní lórí social media, lórí Facebook. Esther lọ bá gbogbo àwọn kérúbù tó wà lẹ́kọ̀ọ́ pé kí wọ́n gbé, ó ní wọ́n ní pé káwọn gbé fọ́tò Babalọ́lá ìyẹn Pastor Founder Kérúbù and Seraphim, pé kí àwọn gbé kúrò, káwọn gbé fọ́tò òun sí àga, wọ́n ṣe gbé fọ́tò Ọ̀ṣọ́fà sí gbogbo àga ṣọ́ọ̀ṣì wọn. A ò bẹ̀ṣẹ̀ rẹ wò, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò kó tó wọlé ògo, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò. Àwọn kérúbù kan wọ́n tẹ̀lé Esther, wọ́n gbé fọ́tò Babalọ́lá lẹ́yìn tó fún wọn ní owó. Wọ́n gbé fọ́tò yẹn, wọ́n gbé kúrò, wọ́n dẹ̀ lu fọ́tò Esther Ajayi. Ṣùgbọ́n arákùnrin tá à ń sọ yìí, ìyẹn yarí kanlẹ̀, ìyẹn yarí kanlẹ̀ yí pé Ajayi ò ń ṣe pastor founder, báwo làwọn òun ṣe máa lo fọ́tò rẹ̀ dẹ̀kùdẹ̀ tí ì kú, báwo làwọn ṣe máa lo fọ́tò ẹ̀? Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn kérúbù wọ́n gbé fọ́tò Babalọ́lá kúrò, wọ́n dẹ̀ gbé fọ́tò Esther Ajayi síbẹ̀. Bọ́n tó pé mi ò kì í ṣe mi kì í ṣe ọlá pé mi kì í ṣe iṣẹ́ pásítọ̀, kò yẹ kí n ṣiṣẹ́ yẹn nígbà yẹn. Did you get me? Esther Ajayi kì í ṣe ẹni tó ń ran ènìyàn lọ́wọ́ rárá.
Ẹ rí i pé tó bá ń wàásù gan lórí Facebook, kò lérò rárá, tipátipá ló máa fi réèyàn 20 wò. Ìyàtọ̀ tá a fi máa ń mọ ẹni tí Ọlọ́run pè àti ẹni tí Ọlọ́run kò pè nìyẹn. Kò kì í ṣe kí ni, kò fi gbogbo ara. Ó fẹ́ gbàyẹn ló lòun ṣe unification, gbàyẹn Esther Ajayi lòun ṣe unification. Esther Ajayi bẹ̀rẹ̀ sí ń gba gbogbo àwọn ọmọ ìjọ oníjọ, including Celestial. Àwọn wèrè kan fi ìjọ mímọ́ sílẹ̀, wọ́n dẹ̀ bá unification, wọ́n dẹ̀ bá Esther Ajayi lọ. Wọn ò rówó yẹn gbà o. The same thing náà ló ṣe fún wọn London o. Did you get it? Ṣé ń tẹ́lẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ? Esther Ajayi ó ń fi owó ra àwọn ọmọ ìjọ sínú church. Mi wàá mọyì salary tó fún wọn, bíi 10,000 ló fún wọn lóṣù o. Ǹjẹ́ tọ́lọ̀ bá pe Esther Ajayi, tọ́lọ̀ bá pe olùṣọ́ kan, fúnra Ọlọ́run ló máa darí àwọn àgùntàn tó máa sìn. Fúnra Ọlọ́run ló máa darí ẹ̀ sínú ìjọ yẹn. Did you get me? Bí ọ̀rọ̀ Esther Ajayi ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Gbogbo yín jọ ẹ̀ ń jowú iná ògo Genesis. Tí Genesis bá jẹ́ trafficker ni, tí Genesis bá wà lára àwọn tó ń kó àwọn èrò ọrọ̀ ajé Nàìjíríà lọ sókè òkun ní orúkọ pastorage wípé ẹ̀yàn Ọlọ́run ni yín, àwọn politician yìí á máa wá sọ́dọ̀ ẹ̀. Ẹ́ rí i pé bàbá yìí náà wà sọ́dọ̀ bàbá APC yẹn náà wà sọ́dọ̀ ẹ̀ dùn bàkú tó yàn ní bàbá. Ṣẹ̀pọ̀rọ̀ Nàìjíríà, if you can't beat them, you join them. But ọmọkùnrin yìí ó kọjú mọ́ iṣẹ́ tọ́lọ́run rán. Yìí tó fi sọ ọ̀rọ̀ yìí síta, I'm talking of Genesis. Yìí tó fi mú un sọ ọ̀rọ̀ yìí sí ìta ìyẹn Genesis. Ọ̀rọ̀ yẹn ó sún wọnú egungun ni. Èmi ò tẹ́ màgbà tán ṣèkórè. Ìta máa ń sọ example pé kéèyàn máa gbọ̀n tẹ̀lé olówó lẹ́yìn tí ẹ ò mọ̀ pé ìsàlẹ̀ ọ̀rọ̀ ó ní ẹ̀gbìn. Jẹ́ ká máa gbọ́ lọ. Tí àwọn èèyàn bá ń sọ wípé, torí mò ń kà nínú comment fídíò tí mo wí pé why tí Pásítọ̀ Ọládélé tí ò ṣe pé Esther Ajayi, àwọn disgrace kan wà tó jẹ́ pé ó kò ní kéèyàn ṣe ní kọ̀kọ̀, just like bó ṣe ṣèkórè tí wọn ò rí Ajayi níbẹ̀, tó dẹ̀ rí pé òun máa attend ọ̀dọ̀ Ajayi. Àwọn tó máa fi ibú, tó máa fi ṣe yẹ̀yẹ́ ní kọ̀rọ̀ máa wà náà pé àwọn ò sọ fún ẹ, ẹ ṣáà ọ̀rọ̀ máa understand irú nǹkan báyẹn. Ìyí tí Àjàyí ṣe kò dáa. Àjàyí ní kó tó di pé ó gbilẹ̀ ní Nàìjíríà tó ń bá àwọn olóṣèlú ṣe, ọmọ yìí, he was there for you ìgbà tó ń gbé ní UK. Ọládélé máa attend gbogbo activities ẹ̀, á wá sí UK. Ó wá di pé bóyá o rò pé kò ń ṣe class ẹ̀ mọ́ ní, I don't even know, for the best reason known to you. So yẹ yín, for the best reason known to you. Ètò ìṣe yìí, àwọn míì á blame Ọládélé, àwọn míì á blame Esther Ajayi. Bí ilé ayé ṣe wà nìyẹn. But ọmọ yìí tó fi lè sọ síta, iṣẹ́ ònìkan ni wọ́n ṣe fún bẹ́ẹ̀ o. Gbogbo òun náà ṣe pé nígbà kan fẹ́ wọnú ayé lọ ní àsìkò tó gbé wá sí church, tó rò bóyá pé ìjọ ẹ̀tọ́ tó sọ tó ń pọ́n MC Olúọmọ, where are they now? Òun náà dẹ̀ ti lẹ́nu lẹ́sìn ẹ̀, ó ti bọ́ lọ́run dúró. Continue.
Hello, ma.
Báwo ni díà?
Ṣẹ́ra ma. Yes, ma. Ṣé rí ìwọ̀n Esther Ajayi ló kọ́kọ́ jáde fún Genesis lẹ́ẹ̀mejì lórí ọ̀tà. Ó sọ̀rọ̀ gan, ó sọ̀rọ̀ gan.
Ó sọ̀rọ̀
Ó dẹ̀ lọ sórí Insta.
Ó
Ó sọ̀rọ̀ sí Bọ̀kúdá. Ó sọ̀rọ̀ sí Genesis, bọ̀ kò dárúkọ ẹ̀, but everybody ti mọ ẹni tó ń bá wí. Reason tí Genesis náà fi jáde tí ò dárúkọ ẹ̀ nìyẹn. Tó sọ, ó dẹ̀ wá sọ, ó lọ sórí Instagram, Esther Ajayi lọ sórí Instagram rẹ̀, ó gbogbo nǹkan tó ti jọ ṣe, tó ti jọ lẹ píkṣọ wọn papọ̀, Esther Ajayi dẹ̀ yọ gbogbo ẹ̀ kúrò. Genesis kan sọmọ́rọ̀ bọ̀, kò sọ details everything. Ó ní tó bá jáde fóun again, wọn àwọn tó àṣírí gbogbo ẹ̀ síta. Nǹkan tó ṣẹlẹ̀ tí Genesis fi bínú sọ̀rọ̀
Ẹ wá ìtàn wọn fi wá sọ pé why tí Genesis ò ṣe pè ní kọ̀rọ̀, nítorí pé kò sẹ́ni tó wo Esther Ajayi mo ti ó dẹ̀ pé tó ń gbà tó jáde yẹn kò viral.
Yes, everybody ò mọ̀ pé Esther Ajayi ló kọ́kọ́ jáde fún. Everybody ò mọ̀, ṣé wọn pé àwọn èèyàn wo Genesis ju Esther Ajayi lọ, reason nìyẹn. But Esther Ajayi ló kọ́kọ́ jáde fún, ó yọ gbogbo picture no Genesis gan mention nínú fídíò tẹ̀ ń play yẹn, ó mention kó yọ gbogbo picture òun kúrò, wípé ṣé ìjà nìyẹn, ibi tí inú ti ń bí Genesis tó fi reply lè rí yẹn. Kò ń ṣe pé Genesis kọ́kọ́ jáde fún. Reply èdè Esther Ajayi ni Genesis ṣe yẹn.
Ok, ẹ ṣé bàbá.
Ló ṣe rí ni mà. Yes, ma.
Ok, ẹ̀yin èèyàn Ọlọ́run tẹ́ ẹ ní ṣọ́ọ̀ṣì ní olùgbàlà wà, ṣọ́ọ̀ṣì ní Ajagunṣẹ́gun wà, mo láwọn pásítọ̀ yìí máa ń gbógun tira wọn, wọ́n máa ń gbé ogun tira wọn gidigidi.
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette.